Ìṣe Àwọn Àpọ́sítélì orí 28. Nígbà tí gbogbo wa sì yọ tán ni àwa mọ̀ pé Mélítà li à ń pe erékùṣù náà. Kì í sì í ṣe oore díẹ̀ li àwọn aláìgbédè náà ṣe fún wa, nítorí tí wọ́n dáná, wọ́n sì gba gbogbo wa sí ọ̀dọ̀ nítorí òjò ìgbà náà àti ìtorí òtútù. Nígbà tí Paulu sì sa ìdì ìwọ̀nwọ̀n igi jọ, tí ó sì kó o sínú iná, paramọ́lẹ̀ kan ti inú ooru jáde, ó sì dì mọ́ ọn lé ọwọ́. Bí àwọn aláìgbédè náà sì ti rí ẹranko olóró náà tí dì mọ́ ọn lé ọwọ́, wọ́n bá ara wọn sọ pé, dájúdájú apànìyàn ni ọkùnrin yìí, ẹni tí ó yọ nínú òkun tán, ṣùgbọ́n tí ẹ̀san kò sì jẹ́ kí ó wà láàyè. Òun sì gbọn ẹranko náà sínú iná, ohunkóhun kan kò ṣe é. Ṣùgbọ́n wọ́n ń wòye ìgbà tí yóò wú, tàbí tí yóò sì ṣubú lulẹ̀ kú lójijì. Nígbà tí wọ́n wò títí, tí wọn kò sì rí nǹkan kan kí ó ṣe é, wọ́n pa iyè dà pé òrìṣà kan lé ọkùnrin yìí. Ní agbègbè ibẹ̀ ní ilé ọkùnrin ọlọ́lá erékùṣù náà wà, orúkọ ẹni tí à ń pè ní Púbílíù, ẹni tí ó gbà wá sí ọ̀dọ̀, tí ó sì fi inú rere mú wa wọ̀ ní ijọ́ mẹ́ta. Ó sì ṣe, baba Púbílíù dùbúlẹ̀ ààrùn ibà àti ọ̀rìn, ẹni tí Paulu wọlé tọ̀ lọ, tí ó sì gbàdúrà fún. Nígbà tí ó sì fi ọwọ́ lé e, ó mú un láradá. Nígbà tí èyí ṣe tán, àwọn ìyókù tí ó lé ààrùn lí erékùṣù náà tọ̀ ọ́ wá, ó sì mú wọn láradá. Àwọn ẹni tí ó bu ọlá pípọ̀ fún wa. Nígbà tí àwa sì ń lọ, wọ́n di nǹkan gbogbo rù wá tí a bá ṣe aláìní. Àti lẹ́yìn oṣù mẹ́ta, àwa wọ ọkọ̀ Alexandria kan tí ó lo àkókò òtútù lé erékùṣù náà, àmì èyí tí í ṣe Kastoru òun Pólúkúsù. Nígbà tí àwa gúnlẹ̀ ní Sírákúsè, àwa gbé ibẹ̀ ní ijọ́ mẹ́ta. Láti ibẹ̀, nígbà tí àwa lọ yíká, àwa dé Regioni, àti lẹ́yìn ijọ́ kan afẹ́fẹ́ gúúsù dìde. Ní ijọ́ kejì rẹ̀ àwa sì dé Puteoli. Níbi tí a gbé rí àwọn arákùnrin, tí wọ́n sì bẹ̀ wá láti bá wọn gbé ní ijọ́ méje. Bẹ́ẹ̀ li àwa sì lọ sí ìhà Róòmù. Àti láti ibẹ̀, nígbà tí àwọn arákùnrin gbúròó wa, wọ́n wá títí wọ́n fi dé Apii Fóròní àti Àròjẹ Mẹ́ta láti pàdé wa. Nígbà tí Paulu sì rí wọn, ó dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, ó mú ọkàn le. Nígbà tí àwa sì dé Róòmù, balógun ọ̀rún fi àwọn òǹdè lé olórí ẹ̀ṣọ́ lọ́wọ́, ṣùgbọ́n wọ́n jẹ́ kí Paulu kí ó máa gbé fún ara rẹ̀ pẹ̀lú ọmọ ogun tí ń ṣọ́ ọ. Ó sì ṣe, lẹ́yìn ijọ́ mẹ́ta, Paulu pe àwọn olórí Júù jọ. Nígbà tí wọ́n sì péjọ, ó wí fún wọn pé, Ará, bí ó ti ṣe pé èmi kò ṣe ohun kan lòdì sí àwọn ènìyàn tàbí sí ìṣe àwọn baba wa, síbẹ̀ wọ́n fi mí lé àwọn ará Róòmù lọ́wọ́ lé òǹdè láti Jerúsálẹ́mù wá. Nígbà tí wọ́n sì wádìí ọ̀ràn mi, wọ́n fẹ́ jọ̀wọ́ mi lọ́wọ́ lọ, nítorí tí kò sí ọ̀ràn ikú lára mi. Ṣùgbọ́n nígbà tí àwọn Júù sọ̀rọ̀ lòdì sí i, èyí sún mi láti fi ọ̀ràn mi Lọ Kesari, kì í ṣe pé mo ní nǹkan láti fi orílẹ̀-èdè mi sùn sí. Ǹjẹ́ nítorí ọ̀ràn yìí ni mo ṣe ránṣẹ́ pè yín láti rí yín àti láti bá yín sọ̀rọ̀, nítorí pé nítorí ìrètí Israẹli li a ṣe fi ẹ̀wọ̀n yìí dè mí. Wọ́n sì wí fún un pé, àwa kò rí ìwé gbà láti Jùdíà wá nítorí rẹ, bẹ́ẹ̀ li ẹnìkan nínú àwọn arákùnrin tí ó ti ibẹ̀ wá kò ròyìn tàbí kí ó sọ̀rọ̀ ibi kan sí ọ. Ṣùgbọ́n àwa ń fẹ́ gbọ́ lí ẹnu rẹ ohun tí ìwọ rò, nítorí bí ó ṣe ti ìsìn ìyapa yìí ni, àwa mọ̀ pé níbi gbogbo li à ń sọ̀rọ̀ lòdì sí i. Nígbà tí wọ́n dá ọjọ́ fún un, ọ̀pọ̀lọpọ̀ wọn li ó tọ̀ ọ́ wá ní ilé àgbàwọ̀ rẹ̀, àwọn ẹni tí ó sọ àsọyé ọ̀rọ̀ ìjọba Ọlọ́run fún, ń yí wọn lọ́kàn padà sípa ti Jésù láti inú òfin Mósè àti àwọn wòlíì wá, láti òwúrọ̀ títí ó fi di àṣálẹ́. Ẹlòmíràn sì gba ohun tí ó ń wí gbọ́, ẹlòmíràn kò sì gbàgbọ́. Nígbà tí ohùn wọn kò ṣọ̀kan láàrin ara wọn, wọ́n túká. Lẹ́yìn ìgbà tí Paulu sọ̀rọ̀ kan pé, òtítọ́ li Ẹ̀mí Mímọ́ sọ láti ẹnu wòlíì Àìsáyà wá fún àwọn baba wa, wí pé, tọ àwọn ènìyàn wọ̀nyí lọ, kí o sì wí pé, ní gbígbọ́ ẹ̀yin ó gbọ́, kì yóò sì yé yín, àti ní rírí ẹ̀yin ó rí, ẹ̀yin kì yóò sì mòye. Nítorí tí àyà àwọn ènìyàn yìí sé bọ́, etí wọn sì wúwo láti fi gbọ́, ojú wọn ni wọ́n sì ti dì, nítorí kí wọn kí ó má ba à fi ojú wọn rí, kí wọn kí ó má ba à fi etí wọn gbọ́, àti kí wọn kí ó má ba à fi ọkàn wọn mọ̀, kí wọn kí ó má ba à yípadà, àti kí èmi kí ó má ba à mú wọn láradá. Ǹjẹ́ kí ẹ̀yin kí ó mọ̀ èyí pé, a rán ìgbàlà Ọlọ́run sí àwọn kèfèrí, wọn ó sì gbọ́. Nígbà tí ó sì ti sọ ọ̀rọ̀ wọ̀nyí fún wọn tán, àwọn Júù lọ, wọ́n bá ara wọn jiyàn púpọ̀. Pọ́ọ̀lù sì gbé ilé àgbàwọ̀ rẹ̀ lọ́dún 2 tọ̀ọ̀tọ̀, ó sì ń gba gbogbo àwọn tí ó wọlé tọ̀ ọ́ wá. Ó ń wàásù ìjọba Ọlọ́run, ó sì ń fi ìgboyà gbogbo kọ́ni lí ohun wọ̀n-ọn-nì tí í ṣe ti Jésù Kristi Olúwa, ẹnìkan kò dá a lẹ́kun.